My beautiful and amazing people, make una come out o, make una come hear from Westo and Prime Boy as they finally come out with that particular thing wey we dey wait to hear all this while. Hey, hey, wonders dey say e shall never end. Make I no come dey tell una all the findings wey they don find so far and all the secrets wey they don expose for inside this very update. Guys, make una make sure say una watch am from beginning to the end. Justice for Mohbad is never negotiable, it's a must, and we must sure get it. So guys, before I go allow una make una watch am, make una no forget, I still remain una humble girl Rekis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime when I drop tori tori like this. And to my beautiful and amazing returning subscribers, I say thank you for always supporting this brand. Una no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life by the special grace of God. Make we gather, guys, make we watch am as e dey hot.
There's some information I received from the Westo just now. So I'm just trying to download it and see how I can put it to here again, because I can't believe this. Everything that I need, the whole weapon we need, the whole fact that we need, it has been. Okay, let me stay a little bit so that I'll come back. Please, I'm here, but I will come back.
Bọ́sẹ̀.
Nǹkan tèmi tiẹ̀ fẹ́ bí wọ́n ní nọ́ọ̀sì yẹn gangan wà báyìí nísìnyí. Ìgbà tó parọ́ ọmọ ẹ tó tó báyìí, tó ọmọ ẹ sísẹ̀ tó padà fi ẹ́ lẹ̀, tó wá jẹ́ pé ojú ẹ̀ ò wá bọ́ta rárá rárá. Ah, hey. Ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn tó fura sí o, ó tó fura sí gidigidi gan.
Then nípa ti day, ibi tí mo ti wà confused nípa the day that Mohbad died lele. I asked the nurse, "Which day did you went there?" The nurse said she was contacted on Monday, but she was able to meet up on Tuesday. That she was able to meet up on Tuesday around afternoon time. No, towards afternoon time. So that was what she said. And I asked, "Is it Mohbad?" Ó lóun ò dá Mohbad mọ̀, pé first time tó máa rí Mohbad ni. Ó lóun ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, pé òun tiẹ̀ mọ̀ pé superstar kan lòun fẹ́ wá treat. Dàgbà tóun débẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ introduce Mohbad sóhun, and which means that was her first time to see Mohbad. So that was what she said. I don't know if that is true or not. But she really dared Wunmi when she was talking to me, and she was so furious, getting angry at Wunmi, as if Wunmi has done something that hurt her. Like they had a disagreement, which she is now saying that was caused by Wunmi, because she was saying it to me that she was warning Wunmi, telling Wunmi that don't baṣẹ́ ọwọ́ mi jẹ́, má baṣẹ́ ọwọ́ mi jẹ́, which she kind of feeling bad about, that what she was avoiding was what happened. So that's the little I can say. Thank you.
Dorcas. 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 Ìyá ọ̀rọ̀ bọ̀.
Mo wà níbí sà, mo wà níbí sà.
Ẹ sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n. So wọ́n ti clear tó ibi tí à ń lọ, wọ́n ti clear rẹ̀. So ní lady yẹn ń gan ò kò bẹ̀rù ara rẹ̀, kò tiẹ̀ bẹ̀rù future rẹ̀ rárá rárá, torí pé kí ni ẹ̀ta ló máa tó lẹ́yẹ kó bọ́ síta kó máa kígbe pé tó nǹkan báyìí o, nǹkan báyìí ni mo rí o, nǹkan báyìí ni mo rí o, kán bá wẹ ọ̀ràn kúrò ní orí ẹ̀. Ṣé ńgbà tí Prime Boy tó ń sọ̀rọ̀ ní ìsìn, ta ló fọwọ́ di lẹ́nu? Ẹni ẹlẹ́ni tó mọ ibi tóun lọ lọ́la, tó mọ ohun tó fẹ́ jẹ́, torí owó ó wá lọ dákẹ́. Tí ọ̀rọ̀ yẹn bá wá padà jáde síta, tẹ́ ẹ pé ọ̀rọ̀ títí ẹ̀, ọ̀rọ̀ òun gangan náà wá wà nínú ẹ̀, irú àmọ́ ṣe ẹ bóyá irú wọn náà mọ̀ ṣe ẹ ńgbà tán ní kí n dákẹ́ lèmi náà fi dákẹ́. Ah, Ọlọ́run má jẹ́ ká fọwọ́ ayé ọwọ́ ara wa ká fi ba ayé ara wa jẹ́. Àánú lady yẹn kàn ń ṣe mí ni. Èló náà lè fún ọ tó lè tó ohun tó fẹ́ jẹ́ lọ́la? Ọ̀rọ̀ náà ni namesake mi náà ti sọ, Uncle Westo náà ti sọ. Wọ́n lè ló lè wọ́n ní ó lè deny lọ́la póun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé òótọ́ wa kọ́? Òun wá ti ọmọ kékeré, ọmọ kékeré, ó wá manipulate gbogbo ayé.
Ó tiẹ̀ tó ijó òṣì tí ń jó níjọ́ coroner, ijó ẹkún rẹ̀ ọ̀la ó ń jó kalẹ̀ lẹ̀. Àwọn tí kúkú ń kọ fún pé ẹ̀wọ̀n na prison. It's true, ẹ̀wọ̀n na prison. Ó máa lọ bẹ́ẹ̀, ó máa lọ bẹ́ẹ̀. Ọmọ tó wá ń dúró dúró pé "Nobody can take my child from me." Ó tanra ẹ̀, dey play. Orúkọ ẹ̀ náà mọ̀ pé ní dey play, dey play. Èyàn ò dáràn ní ògbọ́ ọmọ. Ọkọ ṣe ń pàyàwó nínú ilé, tó ń gba ọmọ lọ́wọ́ ẹ̀, tán rán lọ sẹ́wọ̀n. Ọ̀wá bẹ̀rù ọjọ́ kan tọmọ bọ́ yẹn tó ṣe tó dùn mọ́ nínú, kò tiẹ̀ wá tìtorí rẹ̀ jáde. Ah, ẹ ó mistake ni o tó at least wọ́n máa mọ bọ́n ṣe máa help her out. Ìyá tó bí lọ́mọ náà yóò ṣe abiagba bí òfò. Àwọn náà wọn ò tiẹ̀, wọn ò rò pé ó ń ba career àwọn jẹ́. Ṣé ìyá gan ní career dípò pé ọmọ gan ní career? Ilé là ń wò ká tó sọ ọmọ ló kọ àbí ẹran. Ẹ wò, kọ́lọ́hún ó ṣàánú wa, kọ́lọ́hún ó gba gbogbo ògo o. Kí ṣẹ̀dá ọmọ bọ́ yẹn kó dìde, kó jà fún rẹ̀, torí òun ló lè jà fúnra ẹ̀. Kó jà fúnra ẹ̀, kó jà fúnra ẹ̀, kó kí ọwọ́ bọ̀ nínú. Nígbà tó bá ń bẹ̀rẹ̀ sí ní kà, ó máa mọ̀ pé ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì ṣẹ̀dá ẹ̀. Ọlọ́run kò tí ì dá rárá rárá lẹ́ni tọ́lọ́run ò lè mú. Kí wá ló dé? Ọ̀fojú bàbá ọmọ fi gbolẹ̀, ọ̀sọ̀yá ọkọ rẹ̀, ọ̀sọ́dí àkísà nulẹ̀. Irú wọn náà máa ń dúró dúró pé
Ẹ hold on.
Hello?
irú wọn náà máa ń dúró dúró wípé ìyàwó ọmọ àwọn.
Mama Dorcas. Ẹ hold on. Hello, ẹ sọ̀rọ̀.
Hello, nǹkan tí mo kàn fẹ́ sọ, mo kàn fẹ́ kí ọ̀rọ̀ Westo lẹ́yìn ni. Kẹrí ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn, ó jáde kò jáde, ẹ má jẹ́ ká gbà ẹ bẹ́ẹ̀ ní gbàgbọ́ tí already àwọn ọlọ́pàá ti mú àti prime suspect. Kẹrí wọn ò lè change ẹ̀ mọ́. Ó máa dé high court. Ó yọjú coroner o, kò yọjú coroner, ó máa dé high court. Ara àwọn tó lọ sí coroner inquest ẹ̀ tó lọ sí high court nìyẹn.
Ẹ má ní No, ó lè má da high court. Tó bá ti yọ, wọ́n ti yọ. Ẹ ń sọ̀rọ̀ ní ṣe ẹ bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀, ẹ ń sọ̀rọ̀ bíi ìlú tẹ̀yìn wà yẹn tó jẹ́ working country, ní pé ẹ̀yìn gbé working country. Nǹkan tó bá pile up ní coroner inquest náà ń kó lọ sí court. A gbọ́dọ̀ gọbẹ̀ yẹn, kì í ṣe gbogbo ẹ̀ náà máa kó lọ. Ó kàn fẹ̀yìn lọ́kàn balẹ̀ bíi pé working country, pé bó ṣe yẹ kó rí lélẹ̀, bó yẹ kó rí lélẹ̀.
Òótọ́ ló sọ. Ó mọ̀ pé tán bá ro àwọn, òótọ́ ló sọ, tán bá rojọ́ ní high court, tán bá ti rojọ́ kan, wọ́n máa ní kọ́ lọ mú wá ni, wọ́n máa ní kọ́ produce ẹ̀. Wọ́n ń gbé lọ o, wọ́n gbé lọ o.
Ẹ wo bí ẹ máa gbọ́.
Tán bá ti lè rojọ́ kan lọ́hùn, adájọ́ máa request fún.
Ẹ tó bá rojọ́ kan Ẹ wo bí àwọn people yìí, ara wọn lára wọn, tí wọ́n bá ní "Objection, my lord," pé nọ́ọ̀sì yẹn kò wà relevant, kò ní kẹ́nìkan takùbẹ̀, wọ́n lè gbàgbé ẹ̀. Tábà tètè tẹ̀sán mọ́ níbẹ̀rẹ̀, tábà tètè tẹ̀sán mọ́ níbẹ̀rẹ̀ báyìí.
Orí sọ náà Mi ìjiyàn ẹ̀, orí sọ.
Ẹ so bó ìjà, ẹ rí pé mi náà ò takò yín rí lájọ tẹ ti sọ, ẹ rí pé mi ò takò yín rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ yìí. Tábà tètè pariwo síta, nǹkan tó bá pile up ń bẹ, àwọn tí wọn ò tiẹ̀ fẹ́ kárí nǹkan kan rárá rárá tó ń ṣe yàmàyàmà báyìí, a máa wá dákẹ́ pẹ̀lú wọn. Ẹ ti understand?
No, mi ní kó bí ní pé kọ́ dákẹ́, kọ́ má pariwo. Èmi kàn ń sọ di pé tó bá wù ó yọjú o, kò yọjú o, mi ní kó èèyàn má, mi ní ká má pariwo ẹ̀ síta, a gbọ́dọ̀ máa pariwo ẹ̀ síta. But èmi kàn ń sọ pé ó yọjú, kò yọjú, is one of the prime suspect ọlọ́pàá ti mú, so ó máa dé high court. But èmi kàn ń sọ nìyẹn.
Alright, ẹ ṣé gan sir, ẹ ṣé. Muhammad Dorcas, ẹ ṣé jàre. Tábà tètè pariwo ẹ̀ síta, nǹkan tó bá pile up ní coroner inquest yẹn, òun náà ń kó, torí ẹ̀ náà ṣe ń ṣe yàmàyàmà. Ó ti di yàmàyàmà báyìí, torí ẹ̀ náà ṣe fẹ́ dàrú mọ́ wa lọ́wọ́. Wọ́n fẹ́ dàrú mọ́ wa lójú, wọ́n fẹ́ ṣe adabracabra, adabracabra, adabracabra. Wọ́n dàrú mọ́ wa lójú. Tábà dé tètè máa click on it, click on it. Tó bá lọ download nǹkan tó ń kó, tó download gbogbo ẹjọ́ tó ti rò yìí, tó lọ download gbogbo àwọn ẹjọ́ tó ti rò, ẹjọ́ yẹn náà máa kó lọ sí court, náà máa kó lọ sí court. Ẹ ló lẹ́sọ̀n, ẹ hold on.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ ma, my sister, ṣẹ́ wà pa ma?
Now, èmi ò mọ system Nàìjíríà o. Ṣó mọ pé nílùú táwa wà ń bí báyìí, àwọn citizen wọ́n máa ń pè wá fún jury ní court. Tó bá rojọ́ dé ibì kan tó bá kan nọ́ọ̀sì, wọ́n máa ní kán mú wá. Mi ò mọ̀ nípa ti Nàìjíríà o.
Ṣé báwa ṣe bẹ́yìn ṣe ń rí nǹkan?
Rojọ́ dé ìdí nọ́ọ̀sì, wọ́n máa ní kán mú wá.
Ẹ máa gbọ́. Ẹni Ẹ máa gbọ́, bẹ́yìn ṣe ń rí nǹkan táwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé àwọn ilé ìfẹ́ lọ sí kóòtù rárá?
Ìbí yẹn náà la ṣe ń pariwo. Ẹ ti sọ ẹ ní gbogbo nǹkan tó bá jọ níbẹ̀ yẹn.
That is it. Wọ́n wá bó ṣe fẹ́ dàrú ló Wọ́n wá bó ṣe fẹ́ dàrú ní coroner inquest. Wọ́n ò fẹ́ lọ kóòtù rárá. Ọlọ́run jẹ́ kán gbẹ́jọ́ ìdè kóòtù ní ká tún máa gbàdúrà. Àwọn tó ń lọ dá coroner inquest dúró until further notice. Ìjọ làmọ̀ tí coroner máa tó padà báyìí. Ìyẹn ti mí pé ọdún yìí ó tún máa lọ, a tún máa continue next year.
Ó yé mi.
All right.
Ó yé mi.
Ẹ ṣé gan ẹ ṣé mà.
Ok. Màá wá sórí panel. Ok, bye.
All right, ma. All right, ma. Am I making any sense ṣá? Sórí mi pé ṣá? Sórí mi pé ṣá?
Ó pé bọ̀dá Láti, orí yín pé, orí yín pé, bọ̀dá Láti. Sure.
Àwọn tí wọ́n tiẹ̀ fẹ́, wọ́n fẹ́ da gbogbo ẹ̀rú ń coroner inquest, ipe kí gbogbo ẹ̀ dàrú. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n ti ṣe on the further notice. Wùnmí, inú Wùnmí ń dùn. Kí lẹ́mọ̀ tí wọ́n ti jọ sọ lẹ́yìn? Inú Wùnmí ń dùn. Kí ló ń dùn nù Wùnmí? Ta ló mọ̀? Ta ló wà lẹ́yìn nurse? Ṣé pẹ̀lú yàmàyàmà tó ń ṣẹjọ́ yìí, tá a bá tètè pariwo síta, wa là ń ṣe fúnra ra wa. Even gan ibi tó dé yìí, fúnra ra wa la gbé débẹ̀.
Ó máa sunkún gbẹ̀yìn ayé.
Ah, ṣé Dorcas ẹ ti ṣetán? Ẹyẹ ṣetán, Dorcas?
Hello, Bọ́dá Láti.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣé wà báwo lára yín?
Mo wà o.
Ẹ káàsán everybody o, Westo, ẹ káàsán o, Mọ́mí Lighton, Ìyá Ọ̀rọ̀bọ̀, ẹ káàsán o.
Thank God it's Friday.
Mo fẹ́ sọ nǹkan kan. Thank God it's Friday, ma. Mo fẹ́ sọ nǹkan kan. Prime Boy sọ pé ìgbà táwọn wà ní prison wípé Spending, èèyàn kan nínú prison sọ pé Spending kóun mójútó Spending, pé Spending fẹ́ jẹ battery àbó ti jẹ battery or something like that. Èèyàn ṣé mi ò máa ń bọ́ mi mọ̀ bóyá Prime Boy bí Spending, bóyá ó wà the reason tó ṣe fẹ́ commit suicide or something. Ṣé a mọ̀ bóyá ọmọ tí wọ́n present pé nurse, bóyá Prime Spending mọ̀ pé kò kì í ṣe nurse yẹn bọ̀ kò lè sọ̀rọ̀? Ìyẹn number one. Number two, ìgbà tí Westo sọ pé àwọn question nurse yẹn, part tí nurse ti sọ fún Westo pé kán gbàgbé yẹn, she needed somebody to assist her to leave that prison. Mo believe pé ó yẹ kó ní mind láti pour out gbogbo nǹkan tó wà lọ́kàn ẹ̀ fún Westo, wípé bóyá èèyàn tó lè ran òun lọ́wọ́. Ìyẹn náà bẹ́yẹn náà. Bọ́dá Láti, ibì kan wà tí a fọkàn sí o. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ kú, kí ló dé tí àwọn Wùmí ṣe lọ bá lọ́ọ̀yà? Ta ni wọ́n fẹ́ bájà? Kí ni reason tán ṣe lọ gba lọ́ọ̀yà? Ta ni wọ́n fẹ́ bájà gangan? And again, tó bá ní ìdí lọ́ọ̀yà, kí ló ṣe lọ́ọ̀yà Mohbad tí wọ́n jọ ń ṣe? Torí mi really get èèyàn tó fẹ́ bájà tó fi sáré lọ bá Fálànà immediately tí Mohbad kú. Tó bá yẹ pé wọ́n lọ bá Fálànà láti bá bàbá sọ̀rọ̀, kí ló dé tó máa lọ gbé lọ́ọ̀yà dìde láti bá bàbá sọ̀rọ̀? Kí ni nǹkan tó wà ń bẹ̀? So that's just what I want to say. Ó dà.
All right. All right. Ó yá, Westo, sọ̀rọ̀ tó fẹ́ sọ̀rọ̀. Westo, try and power tap. Ẹ jọ̀ọ́, ẹ bá power tap, kẹ́ follow us.
Àbí?
Follow the host.
Ẹ jọ bọ́lá Láti ṣé last caller yẹn béèrè question ni?
Follow the host. Follow the host.
Ẹ jọ, ẹ bá mi summarize. Ṣé last caller yẹn wọ́n béèrè question?
Wọn kò béèrè question, ó kàn ní kí ló dé tí Wùnmí lọ tó lọ gba lọ́ọ̀yà, ta ló fẹ́ bájà, ta ló fẹ́ bá.
Well, nǹkan tẹ̀mí kàn máa sọ ni pé, ṣé ẹ rí issue nurse, eh? Èmi feel, mo lè wrong o, èmi feel wípé bọ́rọ̀ yìí ṣe wà yẹn, because from police report, wọ́n pè ní major suspect, prime suspect. Èmi feel wípé tí nọ́ọ̀sì yẹn tó bá mọ meaning ẹ̀, ó yẹ kó jáde kó clarify rẹ̀. Tí ó bá mọ nǹkan tó ń ṣe, ó yẹ kó jáde. Àìjáde ẹ̀ gan is still very very not clear to me personally. Mi mọ reason tí ó fi jáde. And this is going back to the authorities. This is still going back to the you know to government. For me, I think they need to ask her proper question so that she can give proper answer. Kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Ọjọ́ wo ló lọ treat Mohbad? Ìgbà wo ni Mohbad kú? Kí nìkan tó ṣẹlẹ̀ in between? Injection ẹ, No went wrong on the body tó pa, irú injection wo ló fún? Let them analyse, let them reanalyze, let her say her mind, her truth. Òun fúnra rẹ̀ ní for herself.
Nígbà tí wọ́n meet ẹ̀, ṣó béèrè question like that? Ṣó béèrè something like that lọ́wọ́ ẹ̀?
Àná náà, mi ò lè béèrè pé irú injection wo ló fún, kí ló fún. Àná mi ò béèrè, mi ò béèrè. Tí n bá béèrè yẹn, that is an attack on her. She may not even want to answer me. I will just ask her what happened.
No, mo believe pé ní rapport, mo believe pé ní rapport débi.
So it is No. No. I can't ask that. You understand? Tó bá di pé even for the fact that I met her for the first time on that day does not warrant me to now go to her to say irú injection ló fún, bá lọ ṣe bí ipa pé mò ń nóun ló pa ni. I only ask her to give me account, kí ló ṣẹlẹ̀ nínú ilé, and I was able to ask kí ni nǹkan tó rí, kí ni nǹkan tó ṣẹlẹ̀, which she was able to explain nǹkan tó sọ. Though in the process of explaining no, she was being careful because of the blogging thing, so that like normally everybody will want to do that. Òun náà lè máa wò pé bóyá wọ́n á record òun and the rest. But by and large, ńṣe ni ó yẹ kí nọ́ọ̀sì yẹn kó jẹ́ the major speaker in this case, torí whether we like it or not, it has turned to a case of Mohbad was this, kini kan happen to him, we called the nurse, the nurse came in, inject him, the injection went wrong and Mohbad died. Irú injection wo ló went wrong? They have mentioned some injections, the names of some injection as injection that cannot kill, and at the end of the day, injection that cannot kill went wrong and kill Mohbad. How? What happened? Why is it possible? The nurse needs to come out. If not, ó lè jórí ẹ̀ lọ̀rọ̀ yìí ṣì máa yí lé lórí, you understand? But tó bá mọ̀ pé ọwọ́ òun mọ́, tó dẹ̀ ń gbọ́ gbogbo ohun tétí àwọn èèyàn ń sọ, àwọn èèyàn ń sọ, tó létí tó fi ń gbọ́rọ̀, she should know now that it is time for her to come out to talk. And I think they should do more and put more effort.
Ẹ bá share show yìí, share this show please. Share 10 people should share to 10 people.
They should put more effort to make her come and talk. The talking is not to come and crucify her, and it's not a call to come and set her free. She should just say what it is. If it is true and she's not guilty, she will be set free. And if she's guilty, she will have no choice than to face the law. That is the way I see it. Like I said, Brother Lati, yìí ti wà worrisome o, ó ti di bala blue, ó dẹ̀ ti di time tí olórí máa ṣọ́ orí ẹ̀, ó dẹ̀ ti di time tí everybody máa ṣọ́ra, because as it's going now, Mohbad case for me, ó ti kúrò ní nǹkan tẹ́bi ròbí, and it's not because of anything, it's because government have given a lot of loopholes for people to twist, for people to manipulate, for people to say different things.
Ó ti ó ti di collaba gan. Ó ti di collaba.
It is even easy for someone to talk today and tomorrow the person will say he or she didn't say it. It has gotten to that level, and because it gotten to that level, everybody ma need àti ṣọ́ra o. Everybody need àti wà careful, because if care is not taken,
Ó má jẹ́ kó tù ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀.
Wọ́n á yí kinní sórí ẹni tí ò yẹ kán yí sí, ẹni tí ò mọ apá tí ò mẹsẹ̀ á jẹ ìyà nǹkan tí ò ṣe o. That's all I have to say. God bless you all.
Right. Be good. Be good.
Káàsán, bọ́dà láti ẹ káàsán gbogbo ilé. Èmi ò really ní much láti sọ. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ sí ni pé bí Westo ṣe sọ pé ó rí nurse and all those things yẹn, tí ó dẹ̀ sọ pé nurse sọ pé òun ò dá, òun ò mọ Mohbad right from time. How are we so sure pé ẹni tó treat gangan Mohbad ni? Nọ́ọ̀sì ẹ ló máa lè confirm. At least arójú ẹni tó ń treat, á mọ̀yàn tó treat, á mọ̀ bó ní tóun ṣe rí. Òun ló yẹ kó wá confirm, ló máa make confirmation yẹn wọn pé Mohbad lòun treat o. And then the injections àbí àwọn drugs tó lò fún nígbà yẹn, òun ló máa mọ iye tóun lò, because ọ̀tọ̀ ní iye tóun sọ, ọ̀tọ̀ ní iye tó ń sọ pọ́ bá ń lẹ̀. So òun ló máa mọ̀ láti lè confirm bóyá wọ́n ti administer àwọn kọ̀ọ̀kan sí lára tẹ́lẹ̀ before èyí tóun gangan tún wá lò. They need to do all that kìíní láti lè confirm gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Ó báyìí pé àwọn kankan ti wà tán ti pass lára before, even before the nurse coming to give him any injection. So wọ́n láti confirm. Èmi kàn believe pé there is nurse. I have that belief pé there is nurse, so wọ́n láti work on that nurse aspect as well. Wọ́n lè tètè get àwọn some facts from her Because òun kò ní ready ìgbà tí àwọn tó kù sí bí like gbé pé wọ́n fẹ́ yí ilé lórí. Ẹni tó rí ẹ̀ bá dẹ̀ pé kò ní fẹ́ lọ jìyà nǹkan tó ṣe. Tó bá pressurize ẹ̀ dáadáa, mo believe pé á come out láti sọ the facts. She has some facts with her that she have to bring out.
No problem.
Hello, Westo. Westo.
Ń gbọ́ yín lọ, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ̀hẹ́n, ẹ gbọ́, ṣé wọ́n ní ṣé kóòtù wọ́n lọ kóòtù kan lénìí?
Kóòtù kìíní?
Bóyá DNA or something di ṣé wọ́n lọ sí kóòtù kan lénìí? Àbí ní àbánu?
Wọ́n bá lọ kóòtù Àwọn ò fẹ́ kí public mọ̀ nìyẹn, ó lè jẹ́ family court.
Ok.
Wọn ò fẹ́ kí public mọ̀ nìyẹn dẹ̀.
Ok, nítorí àwọn kan náà pè mí bí náà ń béèrè lọ́wọ́ mi.
Bọ́dà láti ẹjọ́ mo kàn fẹ́ sáré chip nǹkan kan yín, ẹ má bínú mà.
Kí wọ́n bá
Bóyá Westo lè rántí ọ̀rọ̀ ẹ̀hún nọ́ọ̀sì yẹn. Tí ẹ bá rántí pé ńgbà tí gbogbo issue yìí kan bẹ̀rẹ̀, nọ́ọ̀sì yẹn make statement yẹn kan pé ìgbà tóun kọ́ débẹ̀, I stand to be corrected, pé ọ̀tọ̀ lẹni tóun rí nígbà tóun máa fi padà dé níbi táwọn ti lọ rògùn. I don't know whether Westo still remember that statement pé so the nurse was trying to give a picture of pé at the end of the day pé èèyàn méjì lòun rí pé but òun ò dá ẹ̀hún Mohbad mọ̀. I don't know if someone can remember that statement the nurse make in time yẹn. She specifically said it pé ńgbà tó ń kọ́ débẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tóun rí pé bóyá ènìyàn yẹn pupa àbí something like that. I mean, really get story yẹn mọ́ dáadáa, but I could still remember, but there was a statement like that ń pé ńgbà tóun máa fi padà dé, ńgbà táwọn lọ rògùn, ọ̀tọ̀ lẹ́ni tóun wá eventually rí. I don't know if anybody can still.
Bẹ́ẹ̀ ni. Brother Lati, ẹ rántí sister kan, wọ́n sọ̀rọ̀ yẹ ọ̀rọ̀ tí daddy wa sọ yìí, wọ́n ní nọ́ọ̀sì sọ pé àà ta tún lélẹ̀ tẹ́ tún gbé jáde yìí.
As God bless you, ma. That is it.
Pé ta tún lélẹ̀ tẹ́ tún gbé jáde yìí, ìgbà tí nọ́ọ̀sì yẹn máa fi padà dé láti hospital, wípé ta tún lélẹ̀ tẹ́ tún wọ́ jáde yìí.
That's it. That's it. That's it. That is it.
Mummy yẹn sọ̀rọ̀ yẹn ní ìrántí pé ah, Wùmí, ó set me up.
Thank you. God bless you.
Ní ìrántí orúkọ sister yẹn, ó dà pé side Kòròdú yẹn náà ti mọ́ sọ̀rọ̀ yẹn.
Permission to exit myself, sir.
Mi ìrántí orúkọ wọn pé ah, Wùmí, ó set me up, ta tún lélẹ̀ tẹ́ wọ́ jáde nínú ilé yìí.
Mo rántí gbà tí
Mohbad lọ́wọ́ jáde ńgbà yẹn.
Bóyá ọ̀tọ̀ lẹni tí nọ́ọ̀sì tọ́jú, ìgbà tí ọ̀tọ̀ lẹni tí nọ́ọ̀sì treat, bóyá ìgbà tí wọ́n fi ní kí nọ́ọ̀sì lọ ra nǹkan wá, bóyá wọ́n ti sáré lo opportunity yẹn fi wọ́ Mohbad jáde.
Mi tẹ
Ṣé ẹ jẹ́ ká rántí pé Ìyá Túndé ó sọ wípé Wùmí yáwọ́ tí wọ́n ti sí Wùmí, tí nọ́ọ̀sì ló pa Mohbad ni tí Ìyá Túndé fi sọ pé Wùmí yáwọ́. Wọ́n ti ṣèkà fún Mohbad already, wọ́n ti pààyẹ. Ọ̀tọ̀ lẹni tí wọ́n ń gbé jáde fún nọ́ọ̀sì.
Tọ́.
Ọ̀tọ̀ lẹni tó ń gbé jáde fún nọ́ọ̀sì. Nọ́ọ̀sì gan ó ti dàrú mọ́ lójú. Bóyá gbogbo nǹkan tí nọ́ọ̀sì gan ń rò nìyẹn tó fi wà tó tí gbogbo ẹ̀ fi sú. Ọ̀tọ̀ lẹni tó gbé jáde fún, òun gángan ò fojú rí Mohbad.
Bọ̀dá Láti, ẹ káàárọ̀ sà. Kí n lè kí brọ́dà yẹn lẹ́yìn. Mo nígbà yẹn lóòótọ́ mo gbọ́ tán ni pé nọ́ọ̀sì yẹn sọ pé Wunmi ó set me up. Mo gbọ́ pé ó ní set òun up, pé ọ̀tọ̀ lẹni tí mo gbọ́ ngbà yẹn, mo rántí ìgbà yẹn, torí ẹ̀ mo ṣe gòkè wá.
Ìyẹn ó jáde Èmi náà gbọ́.
Mo ti wà ní mo ti pé ó set Wunmi ó set me up.
Láà pé Westo náà ló gbé, Westo ló gbé jáde ńgbà yẹn náà.
Bọ́dà láti ṣe mọ̀ pé Bọ́dà ṣe wá rí ń sìn pé obviously bóyá girl nọ́ọ̀sì yẹn ti ní pé òun ò lè cooperate pẹ̀lú wọn, òun máa la òun síta nǹkan tójú òun rí. Ó lè jẹ́ pé torí ẹ̀ wọ́n ti pay ọmọ yẹn off. Wọ́n ti pay ọmọ yẹn off because kò síbi tán lè gbé tọ́mọ yẹn ti fi lè jáde báyìí, ọmọ yẹn máa sọ̀rọ̀, because ìyá ẹ̀ àtọ̀rẹ́ ẹ̀ tó jáde tí wọ́n sọ̀rọ̀ ń gbà yẹn, mo rò wípé wọ́n lè jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n lè hide tó bá yẹ pé the nurse is real. But eléyìí tí mò ń gbọ́ ń sìn, obviously ọmọ yẹn ti máa threaten ẹ̀ wípé òun máa sọ̀rọ̀. Ẹ̀ dẹ̀ mọ̀ wípé Westo náà sọ wípé ọmọ yẹn sọ wípé tó bá yẹ pé òun sọ wípé Wùmí betray òun or something something, àbò fẹ́ kó bá òun or something something like that. So Ah, my own ní tí ríyàn dá mi lóhùn o. Ẹ jọ̀ọ́, ta ló mọ kí ni reason tí wọ́n ṣe lọ bá Fálànà ní a week after tí Mohbad kú?
Ẹ ṣó mọ̀ pé Kàrímọ́ ti debunk yẹn? Kàrímọ́ lòun gbé lòun lọ introduce yẹ sí bàbá Fálànà.
Fálànà.
But the only ó dìgbà ń bá rí Kàrímọ́, mo wá fẹ́ béèrè lọ́wọ́ Kàrímọ́, kí ni àbúrò ẹ sọ fún ẹ pé ó ṣẹlẹ̀ tó fi wá wò ó pé the next thing, Fálànà ló kàn?
Daddy wa, á dáa fún yín, á dáa fún yín. Ẹ bá wa béèrè yẹn, ọ̀rọ̀ ńlá tún lẹ tún béèrè.
Ẹ rántí bàdà Láti?
Question yẹn gangan ni.
Ni tó sọ fún
Time yẹn náà, bàdà Láti, wọ́n ní pé Fálànà sọ pé kí bàbá wá rí àwọn. Tẹ́ bá rántí àwọn scenario tó ṣẹlẹ̀ ńgbà yẹn, bàbá wa ní pé káwọn gangan wá bá wọn. Ibi tọ́rọ̀ yẹn ti ń dàrú bọ̀ díẹ̀ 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 tí bàbá náà ṣe ní lọ́ọ̀yà nìyẹn.
Ó ní láti sọ nǹkan Ó ní láti sọ nǹkan tí màmá yẹn, tí Wùnmí sọ fún un, tó fi wò ó pé ta ló lè ṣiṣẹ́ yẹn o, jẹ́ ká pe Fálànà.
Bẹ́ẹ̀ni, Mummy J, I need yín o.
Ṣó fẹ́ sọ pé wọ́n fẹ́ dìlé àbúrò òun lórí ni, àbí pé kí ni, àbí kí ni nǹkan tó sáré sọ tó fẹ́ fi defend àbúrò?
There must be something she must have told her senior sister tí senior sister ṣe pọ̀n lẹ́yìn lọ bá Fálànà, tí lọ́ọ̀yà Mohbad tó wà pẹ̀lú wọn tí ò lè ṣiṣẹ́ yẹn fún wọn. Àbá kí ló ṣẹlẹ̀? Mohbad ṣẹ̀ṣẹ̀ kú ni, kò sí anybody tó ṣì ń bá wọn jà by that time.
Sí lọ́ọ̀yà tó ń fọwọ́ Sọ pírìtì
So taná fẹ́ bájà gangan?
Bọ̀dá Ma, ẹ má bínú, mo fẹ́ sọ statement kan.
ṣé lọ́ọ̀yà nìyẹn?
Do you people really think that someone like Karimo does not know? Ah, Nigerians, you guys are gullible.
Even if she knows, she will not be able to say it now.
Of course, of course. That èmi mọ̀ pé kò lè jáde kó ṣí platform kó sọ. Èmi ò sọ pé kó sọ. Èmi kàn sọ pé they should not think that
Princess MJ, thank you.
No, that's why she's giving us some clue where to go, what to do.
they should not think that we are they should not think that we are gullible.
That's why she's giving us some clue.
Àwọn people Europe, they are stupid. This is the part that hurts me. Wọ́n rò bí are stupid. Ibi tá ti bá dé nínú ayé yìí, kéèyàn máa rò pé
Yọ̀rọ̀ bọ̀.
Sá.
ah ah, you are stupid.
Ẹ
Hey, torí Ọlọ́run.
Ẹ gbọ́, ẹ bá ń tẹ́kẹ̀ mú bọ̀.
Sherry, D1.
Èmi máa dúró kí Kàrímọ́ dé náà kí n tó sọ nǹkan tí fẹ́ sọ. Ṣé rántí pé narrative ti wà ń ta Naira Marley, Sam Larry, tí Sam Clare àti Ìyábọ̀ ti ń gbé kiri? Ṣé rántí? So èmi máa jẹ́ kí Kàrímọ́ dé náà kémi tó sọ nǹkan kan.
Yes, ma.
Mi fẹ́ sọ̀rọ̀ sílẹ̀ kó má yẹ pé yẹn gan ni Kàrímọ́ máa lò against me. Máa jẹ́ kó dé.
D1, D1, D1. Sherry, even if I'm to be Mommy J, if I'm, may God forbid, but my younger sister will not do that kind of a thing. But if I'm to be Mommy J too, èmi náà ò ní fẹ́ sọ jáde síta gbà ọ̀bẹ yẹn. What I will do is what Mommy J is doing, be giving people clue where to go, what to do. Ìtẹ́ ẹ fi máa sọ ojú abẹ níkò. Ẹ̀sẹ̀ tó bá jẹ́ pé irú àdúrà bọ́ síta, tàdúrà sọ̀rọ̀, Mummy J lè support ẹ̀ pé tòótọ́ ni, èmi kò lè ṣàyà gbangba bọ́ síta pípé nǹkan tábúrò mi sọ fún mi, nǹkan tábúrò mi sọ fún mi lélẹ̀, àárín yẹn wà bẹ́ẹ̀. Somebody must come out among all of them.
My sister,
Somebody must say it.
Ẹ jọ̀ọ́ mà.
Ah, ah.
Ẹ má bínú. Ṣe rí nǹkan tí Mummy J ṣe? Ìyá Mohbad náà fẹ́ kó play role yẹn, ṣùgbọ́n ìyá Mohbad ò play role yẹn. Só ti yé yín? Because ìyá Mohbad mọ ikú tó pọ̀ mẹ́. Ṣé mo kí Mummy J sẹ́nu mọ́ pé ìyá Mohbad ó mọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kò bóde mi náà, tí àbúrò mi bá ṣe nǹkan, mi lè come out kí n sọ pé àbúrò mi ló ṣe bẹ́ẹ̀. Tó fún wa ní, ó fún ìyá Mohbad ní role yẹn àti Fọláṣadé, ó fún wọn láti play kóhùn sọ bẹ́ẹ̀ tí àwọn ìyá
That's very true. That's very true.
Táwọn yẹn bá sọ̀rọ̀, Mummy J máa support wọn.
Mohbad gangan kò lọ.
That's very very true. Ìyá Mohbad dẹ̀ ó dẹ̀ fọgbá.
Táwọn yẹn bá sọ̀rọ̀, Mummy J máa support wọn.
Ìyá Mohbad dẹ̀ fọgbá. Ìyá Mohbad Ọlọ́run o.
Ó dẹ̀ fọ́ gangan ló yẹ ká tákù báyìí, òun gangan ló yẹ ká
Tó sọ̀rọ̀. Fọláṣadé gan sọ̀rọ̀ lórí aṣọ ẹ̀jẹ̀ tó lóun rí mọ́.
sọ fún wa pé a máa sọdún bàbá ìyá Mohbad gangan ló yẹ ká máa sọ òkò yẹ fún, because òun gangan ni Dáadáa abiyamọ òfò.
Now. Yes now.
Abiyamọ olórí burúkú, abiyamọ tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ jí kéèyàn jírí bọ́sẹ̀ 26, 27, òun gangan ló lórí burúkú ènìyàn, because Mummy J ti fún wa ní kíw, a dẹ̀ mọ̀ pé ìyá Mohbad àti àbúrò
Wọ́n ti fún wọn clue ibi tá a máa roko sí now.
Wọ́n mọ ikú tí ó pa Mohbad sínú ilé.
That's why Mommy J was saying that time pé ká fa màmá mọ́ra. That's why she was saying that time pé ká fa màmá, ká fojú màmá mọ́ra.
To the extent pé àwọn ọmọ mi láìtọ̀ wọn àbá, yes, àwọn ọmọ mi láìtọ̀ náà send owó sí wọn ń gbà yẹn or something like that now. Àbá wọ́n ṣe wá ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ fún ìyá yẹn tán, kò sọ̀rọ̀, kò tún sọ̀rọ̀ náà.
Bọ́sẹ̀ gangan ló yẹ ká gangan ló yẹ ká dúró sí tó yẹ ká mọ̀ fà lùgbùlùgbù.
Tó bá yẹ kó sọ̀rọ̀, àwọn ọmọ mi jẹ́ máa support ẹ̀.
Ẹ mọ̀ pé Bọ́sẹ̀ ò nẹ́mìí, tá a bá ti bẹ̀rẹ̀ sí í fà á, ó máa jáde síta. Bọ́sẹ̀ gangan ló yẹ ká fà tó jẹ́ ìyá Mohbad, ìyá ìlérí Olúwa, òun gangan ló yẹ ká fà.
Ẹ gbàgbé ẹ̀, ìyá tèmi ń wò yẹn, mi ò rò pé ní ti máa jáde lẹ́nu yẹn mọ́ o.
Òun ló lórí burúkú, abiyamọ, abiyamọ òfò, abiyamọ téèyàn ò gbọdọ̀ mọ jírí, téèyàn ò gbọdọ̀ mọ gbàdúrà rẹ̀ ní ìyá tó yẹ kán so òkò pa.
Because me looking at it
Wọ́n pa ọmọ ẹ sínú ilé, ó dẹ̀ fojú ara ẹ rí ẹ̀jẹ̀, ìwọ àtàbúrò ẹ. Bọ́sẹ̀, ó dẹ̀ dákẹ́ síbẹ̀. Ah, ikú ló máa pẹ́.
For you to know, for you to know, gbogbo wọn tó ń gba, wọ́n ń gba court wọn one by one.
Ikú ló máa
I'm still shocked. Àwọn people yìí ò tiẹ̀ mọ̀. Okay, ẹ tiẹ̀ ṣe gbogbo deal tó pọ̀ tó yẹn, ẹ ń pínwó láàrin ara yín, gbogbo nǹkan tẹ́ ń ra náà ẹ ti ń gbé síta. Which one of them na ló tún ti ń lo Venza nsìn ìyẹn, which is àbúrò ìyá Mohbad, PA?
Darosa ẹ ọ̀dà pé Darosa náà ni.
Yeah, òun náà ti ń lo Venza.
Ẹ àwọn olórí burúkú, irun òṣì níran ya Mohbad, irun òṣì, irun òṣì. Tá a bá fa Bọ́sẹ̀, tá a bá tiẹ̀ wá réèyàn kankan fà mọ́, ẹ jẹ́ ká mọ drag Bọ́sẹ̀, ẹ jẹ́ ká drag ya Mohbad, ẹ jẹ́ ká drag ẹ̀ kẹsẹ̀ rẹ̀ wọlẹ̀. Tá a bá drag ẹ̀, ó máa láhùn. Fọláṣadé náà, tá a bá drag ẹ̀, ó máa láhùn. Ṣebí Fọláṣadé jáde lọ́jọ́ kìíní àná, ó ní tó bá dé láti coroner, òun máa sọ̀rọ̀. Ó dé láti coroner, kò rọ́rọ̀ sọ mọ́. Ṣé bóun náà sọ fún wa pé òun rẹ́jẹ̀?
Àǹtí Ayọ̀, Àǹtí Ayọ̀, Àǹtí Ayọ̀, ẹ jọ̀ọ́, ẹ hold on, mo fẹ́ béèrè nǹkan kan. Tó bá jẹ́ wípé ó dá àwọn Wùmí lójú pé Prime Boy òun ló ṣekú pa Mohbad, ìgbà tí wọ́n lọ sábà Fálànà, kí ló dé tí Fálànà ò issue, tí Fálànà ò sue Prime Boy? Kí ló dé tí Fálànà ò sue Prime Boy? Kí ló dé tó jẹ́ wípé bàbá ó ní wọ́n kọ́kọ́ fẹ́ pẹ̀tù sí bàbá nínú? That was what they wanted to do. Tẹ́ bá follow story right from the beginning, wọ́n Fálànà sọ́mọ bàbá, bàbá wa ní rárá. Bàbá wa ní pé the reason tí bàbá ṣe lọ get mánu lọ́ọ̀yà kan gbà kan tí ò gbowó lọ́wọ́ bàbá, ó wá ní pé kí bí lọ́ọ̀yà wa sọ fún bàbá pé kí bàbá sọ fún wọn pé kán wá rí àwọn. Ibẹ̀ ní Fálànà ti wò pé bàbá náà ti já. Tó bá yẹ pé bàbá lọ gọ̀, bàbá lọ sọ́fíìsì Fálànà ni, wọn bá ti fowó bribe bàbá yẹn, bàbá yẹn gbogbo nǹkan tá à ń ṣe yìí, àbá tí lè má ṣe mọ́.
Pín náà sọ fún bàbá wọn ní tó wà lẹ̀ tó pín kí bàbá sọ júnù ní bàbá lòun ò gbà, wọn ní tó wà lẹ̀ tó pín ni.
So why tí kò jẹ́ wípé Prime Boy òun ni Fálànà máa sue? Why tó yẹ pé ó kọ́ bàbá wípé àwọn fẹ́ káwọn ṣe meeting, káwọn sọ̀rọ̀? Why that? And why did Wunmi even, why did she run down to Falana immediately tọkọ ẹ kú? Kí ló ṣẹlẹ̀ gangan? Ìwọ àti ta ló ń jà? Ah, this thing is getting crazy.
Bọ́sẹ̀ mọ̀ kí ṣe abiyamọ o, òkòyè ó mọ̀ ló yẹ ká kò yẹ kú o.
Bọ́dà Láti, Bọ́dà Láti, Bọ́dà Láti, mo béèrè nǹkan kan.
Ná.
Mo nígbà tí Wùmí sáré lọ bá Fálànà, nígbà tí Wùmí dẹ̀ sọ pé Prime ló pọ̀ kò òun, kí ló dé tí Fálànà sue Prime gbà yẹn?
Mi ò lọ bá Fálànà pé mo nídìí Kàrímọ́ gan. Kàrímọ́, Kàrímọ́ o, Kàrímọ́ owó ah jẹun. Kàrímọ́, ẹ bá àwọn òwe wà ń bẹ bá invite Kàrímọ́.
Mo ń dẹ́ lóhùn, ìyá Kàrímọ́ wà ń bí.
Kàrímọ́ la béèrè, ẹ pọ ọmọ yín jáde. Ẹyẹ àwọn bóyá ó ti wá bí lónìí, kò tí wà. Bóyá ó lọ bí iṣẹ́. Tó mo tẹ̀ ti rí Kàrímọ́ gan ti pẹ́. Ó ti tó 3 days tí mo ti rí gbẹ̀yìn. Ibi tá a bọ́rọ̀ dé. Ya Mohbad, ṣe rí ngbà tá a bẹ̀rẹ̀ case yìí, wàláì mi ò mọ̀ pa lè lo 6 months, kò yẹ ká lo 6 months. Ìyá Mohbad ló lórí burúkú aláyé bàjẹ́. Ìyá Mohbad ló gbé wa débi tá a dé yìí. Tó bá pẹ́ ìyá Mohbad ò play role to play ni, very simple case ní case in the first place.
Ọlọ́run.
Wọ́n tiẹ̀ máa mú anybody gan, àṣírí ò bá tú jù báyìí lọ.
Bọ́dà Láti, nǹkan tí mo sọ ń gbà tẹ́ sí lé ní tẹ́ dìde nìyẹn, wípé Kàrímọ́ fún wa ní kíù pé kí ìyá Mohbad kó lè lánú sọ̀rọ̀ pé àbúrò òun ló ṣe nǹkan báyìí. Ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀, ìyá Mohbad ló lè sọ. Tó bá jẹ́ pé ìyá Mohbad sọ̀rọ̀ jáde tí Fọláṣadé Àǹtí Kàrímọ́ máa pack wọn up, ó máa support wọn. Bẹ̀tìgbà tí wèrè wèrè alámọ̀là 26 27 tó dẹ̀ lóun ò ní sọkú tó pọ̀ ọmọ òun tó róun ti rówó ẹ́, olórí burúkú abiyamọ àná kòtò wà lẹ́tàn ní ká lẹ́mọ̀ bàbá tí Wùmí sọ, ẹ jẹ́ ká lẹ̀mọ́ ìyá Mohbad, ẹ jẹ́ ká drag ẹ̀ òkò yẹ, ẹ jẹ́ ká mọ̀
Bọ́dà láti ṣe wà wẹ̀ pé DJ Bami jáde lánàá?
No.
Ah.
Kí ló sọ?
Ó jáde lánàá, ebi ti pa wèrè, ojú ẹ̀ gbẹ́. Wọn náà ti ń
Ebi ló pa mọ́nàmọ́ná.
No, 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 ẹdùn ẹdùn ẹdùn.
advice ẹ̀ pé kó náà máa bọ́ sí online, kó náà máa sọ̀rọ̀.
Ebi wo dododo, ebi ẹ̀ sì máa pa wọ́n jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo bí tẹ́ ẹ rí àwa tá à ń ṣe justice, nítorí pé a ṣì ń sọ̀rọ̀ justice làwọn people ṣe rò pé àwọn ṣì wà relevant.
Ẹ ti gbà tán, they are not relevant nowhere.
Tá a bá sọ̀rọ̀ yẹn mọ́, ẹ mọ̀ pé fúnra ara wọn náà máa wá pè wá wípé a ti ready. Wàláhì, ebi ẹ̀ sì máa pa wọ́n, ebi ẹ̀ máa pa wọ́n, ebi máa pàyà Mohbad, ebi sì máa pa Wùnmí náà.
Èèyàn kan èèyàn
Láti
Owó tó wà lọ́wọ́ wọn, wọ́n máa ná tán.
Gbọ́dọ̀ láti ṣe mọ̀ pé Ayat lọ́dọ̀
Èèyàn kan tó máa èèyàn kan tí wọ́n ní DJ Bami máa ń bẹ̀ fowó láti jẹun, tẹ́yìn wọ́n ní ẹ̀gbọ́n yẹn máa ń fún lówó. So one of the person's friend or cousin or whatever ṣá, ó wá wà online, ó wá ń gbọ́ nǹkan tí DJ Bami ń sọ, ó wá pẹ́ni tó máa ń fún lówó wípé ẹ bọ́ sí online lọ máa gbọ́ nǹkan tí bọ̀bọ́ yìí ń sọ, tó wá ń fi ó ń fi wá ṣe ẹ̀yẹ́ pé Wùmí lọ̀gá wa, ó ti fojú wa dánrin, ó ti gbá wa gbàgbós. Bọ̀dá yẹn wá ní ṣé idiot ni bọ̀bọ́ yìí ni? So this is what this boy can say on this matter, páwọn ò dẹ̀ ní fún lówó mọ́. Wọn náà mọ̀ sọ pé kó náà máa bọ́ sí online, ipò wọn máa fún gift, wọn máa rí nǹkan jẹ. Hey God, it is well o.
So wọ́n mọ nǹkan tó ń ṣe. Tá a bá dákẹ́.
Gbọ́dọ̀ láti ṣe mọ̀ pé Ayat ní ọ̀dọ̀ the music, ó sọ pé wọ́n tó yẹ kó máa drag ẹ̀, drag ẹ̀, ó ní wọ́n gangan ló yẹ kó máa drag.
Máa
Tẹ bá lọ wo ìtorí ẹ̀, kíní kan ni mo ní tí ìyá màmá Jókè máa ń ṣiṣẹ́ ní gbogbo àwọn CTC yẹn, a máa ń replay ẹ̀ ni, àwa máa analyse kíní yẹn. Tẹ bá lọ gbọ́ kíní yẹn dáadáa, ó yẹ kán ti wọ́n mọ́lé tipẹ́tipẹ́ àti ìyá Mohbad burúkú.
Nígbà wa náà ti ṣe Kó sí ẹ màmá wọn ń try ni because I play gbogbo ẹ̀ náà, action ò take.
Irú àkọ́tà ń sọ ni pé àwítán àwọn tó pe àwọn legal team ẹ wọ́n sọ pé kan tó ń lọ lórí social media, àwọn ò lè gbéyàn lọ ilé ẹjọ́.
Very
Ìgbà tó máa arrest Arifa, tó máa arrest Veron, ṣe borí social media náà ti ní nǹkan tó ṣe ẹ́ àti Bíntín àbí bẹ́ẹ̀ kọ́, ìbò ní ṣe bí nǹkan tó wà social media náà lọ play.
Please.
Ẹ wá mú case yẹn, ẹ wá ń ṣe rádaràda. Ìyá Mohbad ti sọ síwájú wípé nígbà tó pé oníjọ́ Monday yẹn, ìgbà tó pé oníjọ́ Monday yẹn pọ́ mọ́ òun kú, ìgbà tó kúnjọ́ Monday yẹn, kò ń ṣẹ̀kan, kò ń ṣẹ̀ méjì, kò ń ṣẹ̀ mẹ́ta ló sọ ọ́. Nígbà táwọn wọn ti lọ fún ní 40 reset, ó wá change ẹnu, ó wá sọ nǹkan mí pé Tuesday. Ṣé kò yẹ káwọn ní legal team ti kàn ti pé jókòó pé abó ṣe èrè obìnrin 11 9/11 tó ń sọ, àbí kílẹ̀ ń pè ìjọ Monday tó ń sọ ìjọ ló tún ayé padà sí ìjọ Tuesday? Ẹ wo.
Ẹ dúró, ó ti wọlé.
Bye bye, even Damola, I have divorced Damola. I'm with now with the dreadlocks, dreadlocks now.
Ṣó lélẹ̀?
Like dreadlocks now.
Òun nìyẹn.
Bọ́ọ̀ náà ugly o.
Òun nìyẹn, ojú wèrè bó ṣe gbẹ.
Tóun nìyẹn.
Bẹ́ẹ̀ ni, òun ni.
Bọ̀bọ́ yẹn máa ugly kú o. Àbá burẹ́wà.
Lọ tún orí ẹ̀ rí báyìí.
Lọ báyìí.
Pẹ̀lú pẹ̀lú gbogbo eyín.
Ẹsẹ̀ ti wá gbẹ sókè báyìí.
I'm doing dreadlocks now. Anyways,
Dreadlock lọ́dà, very ugly thing.
Ọlọ́run.
Inú tó wá kó wọn lágbọ̀n. Ìyá máa jẹ gbogbo yín.
Off your camera.
I didn't show my face.
Orí Mohbad ni wèrè tún play, olórí burúkú ọmọ.
Music, can you pause the music, please?
You can imagine.
Who is in Nigeria here?
So àwọn people ti move on. Bí ẹ pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, àbí?
Wọ́n ti move on tipẹ́tipẹ́, bọ̀dá Láti.
Ẹni tó kú ni tí ẹ gbé náà.
You are echoing.
I'm telling you. Àwọn ò wá justice, àwa là ń wá justice.
So wọ́n ti move on yẹn. Wàláì, àwa la kàn dára wa láàmú bí.
Àwa la sọ́ra wa di dínkà náà, àwa ni.
Àwa là ń wá justice.
Our
Àwa là ń cry more than the bereaved.
Don't show your face again is enough.
Àwa ni now.
Mi ò dẹ̀ blame wọn, mi blame wọn. Ẹjọ́ ìjọba tí ò bá wa dá sí ni.
Don't let them kill you.
Ẹjọ́ ìjọba
Ọlọ́run.
ní Nàìjíríà yẹn.
Ìkà làwọn eléyìí. Tó bá yẹ pé bí àwọn inú wọn ṣe rí nínú Mohbad rí ni, ṣó máa kó gbogbo wọn jọ, kó máa bọ́ wọn, kó máa ṣe dáadáa sí wọn? Àwọn olórí burúkú ọmọ òfò. Ah God, I wish pé ọmọ Mohbad yẹn gan tí ẹ̀ kàn lè dìde kó máa fún gbogbo wọn ní kòlẹ́ ọkọ̀ọ̀kan dànù dànù, àwọn 40 reset. Ah.
Kò sígbà tán ní bọ́ta láti sọ̀rọ̀. Ṣèbí Dàmọ́lá sọ.
Ọlọ́run.
Ó ní 6 million, 6 million tó ń promise àwọn, bóyá wọ́n fẹ́ fún wọn 6 million èèyàn kọ̀ọ̀kan. Ó láwọn ti pè wọ́n, pè wọ́n, pè wọ́n, pè wọ́n, àwọn tó promise àwọn ní six million àwọn pè wọ́n, wọn ò dá wọn lóhùn.
This is the lady This is the lady who said that on your TikTok and also Alifa platform.
Can you imagine, Mommy Lighton?
Then
Torí 6 million.
Hold on. Hello.
Mr. Latisne, ẹ káàárọ̀, ṣàlàfíà ni. Ẹ má bínú, mo kò fẹ́ gist yín ni lára àwọn nǹkan, lára àwọn èèyàn tó ń support Wùnmí Jókòtádé. Ṣe gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé mọ̀ pé ńṣe ló gbéyàn 10 lọ sí court, Àbíkẹ́ olówó síbí gbogbo wọn. Ó náà ní ṣe mọ̀ pé ó lè nìyẹn ibi tó wà yẹn ń jókòó sí. Ó ní gbogbo ó sọ̀yàn kankan fún wọn 10 million, ó jẹ́ èèyàn 10, ó jẹ́ 100 million.
Ah ah.
Ó ní ẹ lọ wo lẹ́gbẹ̀ẹ́ òwò ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Dọ̀kásì ó wà ní EFCC àti DSS. Ẹ jẹ́ n parí lẹ́yìn tí Jókòtádé tán. Ní Jókòtádé bá ní kọ́ fóun lówó, wọ́n nígbà tó lọ́ní Jókòtádé ti gbé orí lù wá wípé tóun bá ti wí ní case yẹn, òun máa gbọ́, òun máa sọ lọ́tí live, òun máa lùlù, inú òun máa dùn pé òun ti wí ní 100 million lọ́wọ́ àwọn ọlọ́wọ́ síbí, bàbá ọlọ́wọ́ síbí, Àbíkẹ́, gbogbo wọn. Wọ́n ní kóòtù wa, wọ́n ní jọ́ọ̀jì bá sọ fún pé ṣé àwọn kan ló gbé wòwẹ́ jáde kó sì lọ́wọ́ ju case yẹn nù. Wọ́n ní jọ́ọ̀jì wa sọ fún pé ìwọ threaten láti pààyàn, case ẹni tó ní high court, threaten to life. So wọ́n ti gbé threaten to life Jókòtádé lọ sí high court sí. Wọ́n ní tó bá jẹ̀bi high court, tó ń lọ sẹ́wọ̀n ní straight. Ọ̀ṣẹ́ wá rí owó tóun fẹ́ gbà yẹn, tóun lọ gbọ́ lílù wá wípé tóun bá ti win owó yẹn, case bá jọ́ọ̀jì bá ju case yẹn nù. Onílù tó ti ready àti lùlù pé tí Jókòtádé bá ti win owó, àwọn máa jó, àwọn máa gbé sórí live, onílù àwọ̀ lọ. Jókòtádé sọ wá sọ fún pé àwọn Àbíkẹ́ wá lè counter sue ẹ̀, àwọn 10 tó gbé lọ sí kóòtù yẹn, táwọn yẹn bá counter sue ẹ̀, ẹ máa wà sọpá ìtẹ́ bá tún ti rí Jókòtádé ń ta o. Nǹkan tó jí jáde tẹ́lẹ̀ ni pé ó wò bóyá òun ti rí 100 million tóun máa gbà lọ́wọ́ àwọn èèyàn tóun gbé lọ sí court, láì mọ̀ pé case òun tún lọ sí high court. Ibẹ̀ ni wọ́n wá sí bẹ́ẹ̀ sí lórí Facebook. Ìyẹn ni mo ní kí n sọ fún yín.
Ẹ dóná.
Ṣé gbogbo
Ẹ dóná, ìgbà wo ni Nàìjíríà wá bàjẹ́ débi pé suing suing yìí ó wá cheap ní Nàìjíríà? Sue me 500 million, sue me 800 million, tí ó dẹ̀ sọ owó kan ò dẹ̀ jáde ń bẹ. Olórí burúkú yẹn, Nàìjíríà tí wá bàjẹ́ débi pé olórí burúkú Jókòó Tádé ìyẹn náà ń sú àwọn èèyàn abẹ́ẹ̀rí báyìí wọ́ lọ.
Ẹni ọmọ tó ti tún wá fọ́nì, ó tún sùn bàbá, ó tún sùn Ṣẹ́gun Ọdẹ́gbàmí ẹ̀ ipá rẹ̀ tún.
Ah, Ọ̀dẹ́gbàmí ṣe go.
Honestly, ó sùn yẹn náà fún 10 million. Àníyàn 10 ló kó lọ́bẹ̀, 100 million ní Jókòtádé
Ṣé Nàìjíríà ẹjọ́ gidi, wọn ò dá ẹjọ́ yẹn ní court, wọn ò rẹ́jọ́ ẹjọ́ apààyàn gbé lọ sí court. Ẹjọ́ Jókòtádé ni wọ́n náà attend sí ní court.
Ẹ wá wò ó, ibi tó ti wá fọwọ́ àṣà rẹ̀, wọ́n wá lọ gbé murder case jáde fún jọ́ọ̀jì wá ní kó máa gbé yẹn lọ sí high court, kó wá sọ nísì tó ṣe fẹ́ pààyàn. Nísìnyí case Jókòtádé máa lọ wà ní high court fún murder case nísìnyí.
Àkóbá àdàbà.
Nǹkan tó ṣẹlẹ̀ sí
jẹjẹ ìdí ṣé ẹ̀rẹ̀ mọ̀ pé the same thing ni Dorcas náà ṣe tó fi kó bá rẹ̀.
Dorcas yẹn sì wọ́n ní EFCC ń wá wọ́n níbi kan sọ̀yàn tó kówó wọ́n tí Dorcas yẹn tẹ̀ wá mẹ́sì tẹ̀ bá lọ gbọ́dẹ̀ gbọ́ owó ọ̀rọ̀ tí ẹ̀yìn tí ọmọ àṣẹ mọ̀ pé èèyàn tó kówó fún Dorcas títí ẹ̀bọ ni ó lè ní wọ́n níyẹn jí owó èèyàn ni almost 300 million àbí kan ṣá.
Kárímọ́.
Dorcas ló dẹ̀ kó fún Dorcas ò dẹ̀ kówó lẹ̀. So it's a long story pẹ̀lú ti Dorcas yẹn. Òjókòtádé yẹn, it's a long story.
Òṣèré rí Jókòtádé yẹn, ó ń lọ sí high court fún murder, fún attempt to murder. Ṣé mọ̀ pé ó ṣe show kan, ó lóun wá Àbíkẹ́, òun fẹ́ pa Àbíkẹ́. Jọ́ọ̀jì ní kó máa gbé yẹn lọ sí high court, kó wá lọ dájọ́, kó wá lọ sọ wíṣì tó ṣe sọ bẹ́ẹ̀.
Ó ṣe jẹ́ irú òòṣà náà ń lọ sẹ́wọ̀n next year. Gbogbo wọn ṣe wá ń lo ẹ̀wọ̀n báyìí, mo máa miss wọn o.
Ẹ bá mi sì bísà láti sinẹ́, kí ló mú Jókòtádé gbó lílù wá? Ó lè ṣé wọ́n tí ò ṣiṣẹ́ fún ló fẹ́ lùlù fún tó bá ti fún lówó ni sí court.
Gbogbo wọn, Dọ̀kásì ń lọ ẹ̀wọ̀n, Dọ̀kásì wà lẹ́wọ̀n bàbá ẹ̀, Jókòtádé, òòṣà náà ń lọ ẹ̀wọ̀n next year. Òòṣà aláyé bàjẹ́.
Ẹ máa rí pé gbogbo wọn gbogbo wọn yẹn olè ni wọ́n, ọ̀dọ̀ mi ló kùpù sí.
Ẹjọ ẹjọ tó lọ́lọ́run ṣé Ẹ mọ fídíò kan jáde lẹ́nujọ́ mi lẹ́nu jẹta sóní tí òòṣà tó join ọmọ ẹ̀ ní online. Ẹ mọ fídíò yẹn?
Ó dà bẹ́ẹ̀ bí àmọ́ wí.
Ẹjọ, tẹ bá ń rí ẹ̀dẹ̀, bá mi send ẹjọ.
Ok, máa bá yín go around the
Ó dà pé mo rí mo ti gbàgbé page yẹn ṣẹ̀ jáde tó join ọmọ ẹ̀ lórí live chat mi mẹ́ tó upload.
Máa lọ wo lọ́lá.
Ẹ jẹ́ bá mi tọmọ ẹ̀ sọ pé kó má join òun, tọmọ ẹ̀ ní kó má join òun, ẹ ti mọ̀. Ẹ ṣe, ẹ ṣe.
Ṣe bá yín kò dáde títà tó wá ṣe ṣóò sí, owó ló tún wá o, because owó tó ń retí òwì nìyẹn ní court.
Kàrímọ́ máa bọ̀ lókè.
Ok.
Ẹ ṣe gọmà.
Pásù jókòó dáadé ní ajá tó lọ.